Rubbish. Stupid nonsense. Come down, come down. Come down, come down, come down, come down, come down. Nonsense. Nonsense. Nonsense.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ̀ tí ń gbọ́ wa. This is DG Naija. Don't forget to subscribe, like and share. Ẹ ṣẹ́yìn náà ti rí i pé gbogbo picture MC Olúọmọ tó fàyà, ìyá òòṣà ti jáde báyìí o. Ó ní àṣírí àwọn tó fa picture ya ó ti tú báyìí o. Ó ní kán lọ kó wọn. Mi ìmọ̀ pé ọ̀rọ̀ yìí ò tí ì lọ sópin o. Ìyá òòṣà ní àwọn ti bẹ Bọ́kàs, Bọ́kàs lòun ò ní gbọ́ lórí ọ̀rọ̀ MC Olúọmọ. Àwa ti dárúkọ gbogbo àwọn tó fa picture ya, àwọn tó fọ̀bẹ ya ojú picture MC Olúọmọ. Ìyá òòṣà ti bínú tán báyìí. Oníṣẹ́ àti àwọn tó lọ jí Rolex ní desk MC Olúọmọ. Ìyá òòṣà ní rọ o, àwọn ò ní gbà o. Gbogbo àwọn tó lọ jí kínní wọn láti mú wọn o, ọwọ́ láti bà wọ́n. Ìyá òòṣà ṣáà faraya. Ìyá òòṣà tún pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ lórí bí àwọn ti Bàrúwá wọ́n ṣàyè fẹ́ gbàjọba by force by fire tí àwọn MC Olúọmọ ní rọ́ kò ṣeé gbà padà, wọ́n ṣáà ti gbà nǹkan padà. So ẹja àjọgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu ìyá òòṣà, torí ìyá òòṣà ọmọ amúwa lóde ni ó wà lẹ́yìn MC Olúọmọ dìgbìdìgbì ní ẹja àjọgbọ́.
Èmi yóò ṣàtúnyẹ wọn padà níjọ́ yẹn. Workers, mo pè ẹ́, mo ní ẹ jẹ́ kán parí ìjà yìí. Oníwò ò lè gbà o. Onítàn bá bẹ̀ ò ní gbọ́, tán bá bẹ̀ ò ní gbà. Ṣébi tó fẹ́ gbà yìí sórí pọ́lọ́run wájú yìí. Ẹ̀gbọ́n tẹ wá tún wá tẹ̀lé, àgbàyà ni wọ́n. Ó yẹ káwọn gan fọpọlọ gbé pé àwọn ọmọ yìí tí mò ń tẹ̀lé yìí, ó pẹ́ bóyá wọ́n sì máa ṣèkà tèmi náà, wọ́n sì máa ṣèkà tèmi náà. Ẹ wá tẹ̀léra yín. Wo ẹ̀yin, ẹ jọ, gbogbo àwọn tó ya fọ́tò yẹn, ẹ lọ ṣá wọn, wọ́n wà lóṣòdì. Àwọn tó kó nǹkan, ẹ lọ kó wọn, wọ́n wà lóṣòdì. Fúrọ̀jẹ̀bù Bọ́kàsì, Bọ́kàsì ló ya fọ́tò Olú Ọmọ, Bọ́kàsì ló ń fi kíní ya fọ́tò Olú Ọmọ. Fúrọ̀jẹ̀bù ló ń gbé gbogbo nǹkan sínú mọ́tò. Ẹ lọ kó wọn. Ẹ má jẹ, ẹ má kó táwọn Àbújá nìkan o. Ẹ lọ kó àwọn tó wà ní Òṣòdì, àwọn tó rán wọn iṣẹ́. Ẹ wá ṣe tán, ẹ wá dé, ẹ wá lẹ́yìn jubilate, ẹ ń jubilate pé wọ́n ti yọ ọ̀tá Olú Ọmọ kúrò ní, wọ́n ti yọ ọ̀tá Olú Ọmọ kúrò ní president. Ẹ̀yin lẹ máa ṣubú. Ẹ tún lẹ comment kẹ́ máa ṣépè fún yàrá yà yín. Yàrá yà yín ló máa forí gbé. Àsìkò tẹ́yìn sọ pé ẹ̀yìn ṣe pa, àsìkò yẹn lèmi ń ṣoríire, làwọn ọmọ tèmi náà ń ṣe ń re. Bọ́kàs, Bọ́kàs, tó bá jáwọ́, wàláì wàá jásẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá jáwọ́ lẹ́yìn ọ̀rọ̀ Olú Ọmọ, wàá jásẹ̀. Kí ló fẹ́ gbà? Ológbà ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wo ló gbà? Adóniláyà ò jẹ̀bi. Tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ ló dó ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ló gbogbo ẹ̀ lọ́ba. Tẹ́lẹ̀ bá máa sọ wọn á ló dó ìyàwó àwọn tóun bá máa ṣé bẹ́ẹ̀ náà ló kó Olú Ọmọ náà wọlé tó tó yẹn. Kí ló dé? Kí ló gbà lọ́wọ́ yín? Ṣẹ́ni pé mi jáde láti bí ijọ́ 3, eléyìí ti pọ̀ jù. Kí ló dé? Ẹ̀tẹ́lẹ̀ bá lọ, ẹ̀tẹ́lẹ̀ bá bọ̀, ó wá lẹ́nìkan, ẹnìkan sọ̀rọ̀, kò lè show face kinní kan. Èmi show face o, èmi show face, èmi yóò ṣàmú show face torí ẹ̀ mo ṣe kọ́kọ́ ṣèbà àwọn tó ní ilé ayé. Wàláì tàláì, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ọwọ́ ara ẹ̀ ló máa fi nà. Gbogbo nǹkan tẹ́ bá gbójúlé táwọn pẹ́ fẹ́ ṣe fún mi, ọwọ́ ara yín lẹ máa fi gbé, orí ara yín lẹ máa fi gbé. Gbogbo pẹ̀tọ́pẹ̀rọ yín lórí ọ̀rọ̀ Olú Ọmọ, orí ara yín lẹ máa fi gbé. Iná tó bá dálẹ̀ fẹ́ yẹ gúnugún ni ẹyẹ mi lọ́ fi sùn jẹ. Gbogbo náà tẹ dálẹ̀ báyìí fún Musiliu Àyìndé ọmọ Akínsànyà, orí ara yín lẹ máa fi gbé. Ẹ tẹ̀ tí ń gbé látànà, láti ìjẹta ilẹ̀ tí ń gbé, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.